TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Àtúndé gẹ́gẹ́ bí a ti ń dé àti wá bí a ti ń wá, àwa la máa wá, ẹ̀yin la máa bá láṣẹ ọba mi aláwùrábí. Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjíire bí àtúntúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba yálà tí ọba tó fi àánú rẹ̀ ṣọ́ wa di àkókò tí a wà yìí, kì í ṣe mímọ̀ ṣe wa, orí ọ̀fẹ́ Ọlọ́run lárígbà. Èyí tí ń ṣe ọjọ́ Jímọ̀ mìíràn nínú oṣù kínní ọdún 2021 2025, ẹnu mi àgọ́ ọ̀pọ̀ irú rẹ̀ la ó ṣe lókè erùpẹ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní ìròyìn eré ìdárayá wà ń bẹ̀, ìròyìn bí wọ́n ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Ọdún ní mí o, torí mi kì í ṣàìmọ̀ fólókó ọ̀tẹ̀ ló sì ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti mọ̀ mí wípé ẹyẹ tèmi kò ní fi apá kan fò lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹnu ọlọ́fà o láti ń gbọ́ mọ́ta.
Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà?
Ṣé wa ibà ṣé wa.
Ẹ wo, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ọmọ níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà lórí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ojúmọ́ Aláyọ̀ lè tó sí ti gbọ̀nyìn láàárọ̀ ẹ̀bẹ̀ tí mọ̀ tẹ́lẹ̀. Orúkọ tèmi ò tí yí padà, Yusuf Azeezat náà ni mo sì ń jẹ́. Ẹ máa bá wa ká lọ.
Ó dá, ẹ máa bá wa ká lọ náà ní ẹni bá lọ ló bá kú. Ẹ jẹ́ ká fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn gẹ́gẹ́ bí wọ́n ti bá wa wá sóde ní àárọ̀ òní, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala mẹ́ta la dé ru ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ yànnàná àwọn kókó orí ìròyìn yẹn fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tá a bá kúrò níbẹ̀, à lọ síbo, à lọ sí abala láti orí pápá BGI TV. Níbẹ̀ la ó ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàbá wá dé láti orí pápá BGI TV, á ṣe bẹ́ẹ̀, à lọ sí inú àwọn ìròyìn yẹn lóní sàn-án gẹ́gẹ́ bí a ti ṣe fẹ́ máa mú wọn wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé àátò kàn sọ́dọ̀ yẹn ará lé lónìí o, lórí bí ẹ ṣe máa bá wa dá sí àwọn ìròyìn èyí tí a máa mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá o, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé òkèlè àkọ́kù mi láàárọ̀ òní òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan ní ilẹ̀ Yorùbá tí wọ́n sọ wípé àṣàríà, òfin Ṣàríà ó ti wá sí ilẹ̀ Yorùbá o, tí àwọn èèyàn kan gbé kiri wípé ìpínlẹ̀ Èkìtì ló ti bẹ̀rẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Èkìtì wọ́n mà ti sọ̀rọ̀ lórí òfin Ṣàríà yẹn? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ìtọ́ mi kọ́kọ́ bà lówó láti inú ìwé ìròyìn Daily Post tó sì sọ báyìí wípé àbádòfin àtúnṣe owó yóò bomirin pípa owó wọlé lábẹ́lẹ̀ àti fífa ojú àwọn alábàádòwòpọ̀ mọ́ra.
Alábàádòwòpọ̀ mọ́ra.
Ta ló sọ eléyìí? Ìgbà wo ló fi léde? Ibo ló ti sọ? Kí nìkan tó sọ débẹ̀ tí wọ́n fi mú ọ̀rọ̀ yìí jáde? Gbogbo ẹ̀ lẹ́nu àǹfààní láti gbọ́ láàárọ̀ tòní.
Ẹ wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan mà tuntun sọ̀rọ̀, ẹni tí ń ṣe àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti rọ ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ohun àlùmọ́nì wípé gbìyànjú ẹ bomi rin ọ̀nà tí ìjọba àpapọ̀ yóò fi máa rí owó pa wọlé lábẹ́lẹ̀ nípa ti àwọn kan tí ẹ̀ ń ṣe. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ni wọ́n sọ eléyìí. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ìṣòro ètò ààbò ló fa Èrò oko tó kéré àti bí àwọn àgbẹ̀ bọ́ ṣe ń sá lọ tí wọ́n ṣe ń jápa. Ẹ wò gbogbo ẹ̀, gbogbo kúlẹ̀kúlẹ̀ ìròyìn tí mo sọ nísìnyí, gbogbo ẹ̀ náà lẹ́nu àǹfààní láti gbọ́ láàárọ̀ tòní o.
Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima, àwọn náà máa sọ̀rọ̀ kan. Wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà yóò máa léwájú nípa ti ìdàgbàsókè ètò ẹ̀kọ́, ètò ọ̀gbìn àti àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú àtúnṣe. Igbákejì ààrẹ ló sọ bẹ́ẹ̀ o. Báwo ló ṣe sọ sí? Kí ló rí tó fi múrúfẹ́ ọ̀rọ̀ yìí jáde? Ẹ ó láǹfààní láti mọ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ẹgbẹ́ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí a mọ̀ sí NANS, wọ́n ti kọ àfikún owó. Bákan náà wọ́n sì fún àwọn àjọ NCC ní wákàtí 52. Ta ni ẹgbẹ́ NANS ta náà rán láti fi ìròyìn léde? Ibo gangan ni wọ́n ti sọ̀rọ̀ yìí àti ìgbà tí wọ́n sọ, gbogbo ẹ̀ náà lè láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ tòní.
Ẹ wo ìròyìn ayọ̀ rèé o, ìròyìn ayọ̀ kò ní wọ́n lọ́ọ̀dẹ gbogbo wa o. Àmì ní kẹ́sẹ̀kẹ́gbẹ́ ìtọ́ àdúrà mi. Ṣe rántí ìyàwó ọ̀gá ọlọ́pàá tẹ́lẹ̀ rí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jí gbé? Ìròyìn ayọ̀ náà ni wípé wọ́n ti rí ìyá náà gbà padà o. Báwo ni wọ́n ṣe rí wọn gbà padà? Ṣé wọ́n sanwó ìtúsílẹ̀ kí wọ́n tó rí ìyá yìí gbà padà? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀.
Àwọn oní ìmọ̀ ètò ìlera ẹgbẹ̀rún ni wọ́n ti fẹ́ sá lọ àbí wọ́n tẹ̀ ti sá lọ gan ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti jápa. Bóyá orílẹ̀-èdè Nàìjíríà bóyá ó súnmọ́ ni àbí kò gbé wọn mọ́, ẹ wò gbogbo ẹ̀ náà lẹ́nu àǹfààní láti gbọ́ láàárọ̀ tèmi.
Ìròyìn yìí àti àwọn òmíràn la kó wá fún yín bíbà láàárọ̀ òní. Kí n tó lọ sókè lọ́hùn-ún, jẹ́jẹ́ mọ̀ pé àwọn obìnrin kan ni wọ́n mà ti jáde sí gbangba wálíà. Wọ́n ní ẹ wò ó bí arákùnrin kan ṣe dáná sun ìyàwó rẹ̀ lójú ikú. Àwọn ò ní gbà o, we no go gree, a máa gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lé lórí. Ẹ wò ó, gbogbo ẹ̀ lẹ́nu láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ṣé ìwọ sì lẹ́yọ kan lápò ọ̀dọ̀ tiẹ̀? Ó dá, ẹ jẹ́ kí n tún fún yín lélẹ̀ wípé ọwọ́ ti ba arábìnrin kan èyí tí ó na ọmọ tí ń bá ṣiṣẹ́, ká sọ pé ọmọ ọ̀dọ̀ rẹ̀, ó nà án ní ìnàkúnà ibi tó tútù ọ̀dà fún pankẹ́rẹ́ 10. Lẹ́yìn tó ti nà án dáadáa tán ló tún là. Eléyìí ló wá sọ di mímọ̀ fún àwọn èèyàn wípé eléyìí àgbọ̀dọ̀ lajú wa lẹ̀ kíta gbọ́ kó wọ́n gbé ìgbésẹ̀ lórí arábìnrin yìí o. Irú ìgbésẹ̀ wo ló gbé lọ gbé? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ já lọ sókè lọ́hùn-ún láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá. Bàbá dé, àwa máa mú àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbi tá a dé dúró yìí ni a pè ní láti orí pápá, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn ọlọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ ti mọ̀ mí bí ẹni mo ó gbé ẹsẹ̀ kúkúrú ni mo ti máa ń ṣe kí ni mo ti máa ń gbé lọ sí ilẹ̀ òkèrè. Tá a bá sọ̀rọ̀ nípa ti ìròyìn eré ìdárayá, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ọlá Àìná, ló mà ti fi ọ̀rọ̀ kan léde. Ó ní ẹ wò ó, ṣe fẹ́ gbọ́, mo máa ń ṣe kí ni, mo máa ń gbádùn gbogbo ìgbà tí n bá wà ní orílẹ̀-èdè Nàìjíríà, tí n bá gbá bọ́ọ̀lù dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí Ọlá Àìná èyí tí ó ṣe pẹ̀lú àwọn iléeṣẹ́ ìwé ìròyìn kan ni ó ti sọ di mímọ̀ wípé níbi tọ́rọ̀ dé dúró yìí, ẹ wò ó, ìdíje English Premier League ó dùn ní tòótọ́, ṣùgbọ́n ìrìn àjò mi kò ní pé láì mẹ́nubà àwọn ìgbà tí mo máa ń wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó tún sọ àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú àṣeyọrí rẹ̀ wípé ẹ wò ó, kó tó di wípé mo di agbábọ́ọ̀lù tí mo dà lónìí, kì í ṣe wípé mo kàn bẹ̀rẹ̀ lánàá mo dẹ̀ débẹ̀ lónìí, ó ti pẹ́ tí mo ti ń bá ìrìn àjò yìí bọ̀. Ó ní tó ń bá wò ó sẹ́yìn, òun sì rí pé gbogbo nǹkan tó ń ṣe nígbà náà òun ló ti ń so èso rere fún òun, àti wípé òun kò lè gbàgbé wípé ó Orílẹ̀-èdè Nàìjíríà, ìgbàkúgbà tán bá ti fi ìwé pè òun pé kóun wá ṣojú fórílẹ̀-èdè Nàìjíríà báyìí, inú òun máa ń dùn, òun sì máa ń ṣe kíni, òun máa sì ń fi tayọ̀tayọ̀ tí ọ̀yàyà tí ọ̀yàyà òun máa fi ń ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Ọláìná òun ló sọ eléyìí di mímọ̀ látàrí bó ṣe sọ di mímọ̀ pé inú òun dùn ó bí òun ṣe máa ń gbá bọ́ọ̀lù jẹun fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ ọ̀kan lára àwọn ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Finidi George, òun ló mà ti rọ Kelechi Iheanacho ní pé jọ̀ọ́ gbìyànjú, Kelechi Iheanacho, fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla, fi inú ikọ̀ agbábọ́ọ̀lù yìí sílẹ̀, kó dẹ̀ ṣe bẹ́ẹ̀ kó tẹ̀síwájú gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla ni wọ́n ra Kelechi Iheanacho ní oṣù kẹjọ ọdún tí ó kọjá láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City pẹ̀lú àdéhùn ọ̀fẹ́. Látìgbà náà ni agbábọ́ọ̀lù yìí kò ti ṣe bẹ́ẹ̀ ni múṣemúṣe rẹ̀ kò ti dá múṣemúṣe dáadáa tó fún ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla. Níbi tọ́rọ̀ wá dédò yìí, ó dàbí wípé Kelechi Iheanacho fúnra lára rẹ̀ ó fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla. Ẹ dẹ̀ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù lọ́kọ̀ òjọ̀kan lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì àti orílẹ̀‐èdè Australia ni wọ́n ti nawọ́ sókè wípé wọ́n fẹ́ ra agbábọ́ọ̀lù yìí. Eléyìí ló wá mú kí Finidi George náà ó wá tẹnubọ ọ̀rọ̀ ó ní èmi máa rọ̀ ìwọ Kelechi Iheanacho, tó bá fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla nítorí pé wọn kò ṣe é dáadáa, ó lè kúrò, torí ìwọ ló mọ bí ohun tí òun fi ojú rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà ṣe rí ní àsìkò yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú níbi tí ìròyìn eléyìí wọ́n mà ti ní ṣe pẹ̀lú ìròyìn kan tó ṣe gbòógì nípa ti àwọn agbábọ́ọ̀lù kan tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n kópa lánàá níbi ìdíje Europa League. Ẹ wò ó, mẹ́wàá ṣẹlẹ̀ lánàá nípa ti àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tí ó wáyé níbi ìdíje Europa League. Ẹnìkan ló ti wá kọ́kọ́ sọ̀rọ̀ kí n tó mú yẹn wá fún yín. Ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sí orílẹ̀-èdè Spain nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Àrọ́jò, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ni wọ́n mà ti sọ di mímọ̀ ní orúkọ rẹ̀ wípé ẹ wò ó, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra agbábọ́ọ̀lù yìí, ẹ lọ gba lẹ́sà gbójú o, ẹ gbójú, torí agbábọ́ọ̀lù yìí ó ti ṣe kíni, ó ti dúró pátápátá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé Àrọ́jò ní àdéhùn tuntun tó ṣẹ̀ tọwọ́ bọ̀ yóò máa di kíni, yóò máa di ọdún 2031, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ wá jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n fi eléyìí múlẹ̀ wípé Àrọ́jò yìí, ọmọ orílẹ̀-èdè Uruguay, ni kò ní láǹfààní láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona mọ́ nínú oṣù kínní ọdún tí a wà yìí. Eléyìí ni wọ́n fi wá sọ di mímọ̀ pé àdéhùn ọdún 6 tó ṣẹ̀ tọwọ́ bọ̀ yìí, ìwúrí ló jẹ́ fún àwọn. Ẹ̀dẹ̀ má gbàgbé wípé ìfarapa tí ó ṣẹlẹ̀ sí agbábọ́ọ̀lù yìí ní nǹkan bíi oṣù ọdún mélòó kan sẹ́yìn ni kò jẹ́ kó láǹfààní láti gbádùn ara rẹ̀ gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Barcelona ni wọ́n ti kéde rẹ̀ o wípé agbábọ́ọ̀lù wọn, ìyẹn Àrọ́jò, tó darapọ̀ mọ́ ní ọdún 2017, ló ti di wípé yóò máa tẹ̀síwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ìdíje UEFA Champions League ó ṣe bẹ́ẹ̀ o, ó wáyé láàárín ọ̀sẹ̀ tí a wà yìí. Ẹ wá jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ìgbìmọ̀ tí ń rí sí ìdíje UEFA Champions League, wọ́n mú àwọn agbábọ́ọ̀lù kọ̀ọ̀kan èyí tí wọ́n ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan nínú ìdíje yìí. Àti rí níbi ìdíje yìí láti rí agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Vinicius Junior, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ Barcelona, ìyẹn Raphinha, wípé àwọn eléyìí o àti kó wọn pẹ̀lú Champions League team for this week, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ló yọrí sí bí àwọn agbábọ́ọ̀lù méjèèjì yìí bí wọ́n ṣe ṣe dáadáa sí ní àárín ọ̀sẹ̀ yìí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù ọlọ́lọ́kọ̀ òjọ̀kan. Àwọn ní èyí tó tẹ̀ lágbára jù ní ti Raphinha tó ṣe mú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona láti ẹ̀yìn wá sí iwájú tó fi di wípé wọ́n jáwé olúborí o. Ẹ̀rọ tí 5-4 ló yọrí sí. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n gbóríyìn fún Vinicius Junior náà nígbà tí òun náà ṣe bẹ́ẹ̀, ó ṣe ìrànlọ́wọ́ góòlù méjì fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid níbi tí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Salzburg. Báyìí ni wọ́n ṣe wá tó orúkọ gbogbo àwọn agbábọ́ọ̀lù yẹn bí mo ṣe fẹ́ kà á fún yín: Justin Bijlow àti látinú ikọ̀ agbábọ́ọ̀lù Feyenoord, David Calabria látinú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, Wilfred Singo látinú ikọ̀ agbábọ́ọ̀lù Monaco, Federico Gatti látinú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus, David Raum látinú ikọ̀ agbábọ́ọ̀lù Leipzig, Rafinha látinú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Joao Neves látinú ikọ̀ agbábọ́ọ̀lù PSG, Gorik Sadoko látinú ikọ̀ agbábọ́ọ̀lù PSG láti agbábọ́ọ̀lù Shakhtar Donetsk, ẹnumi àgọ́ Vinicius Junior látinú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Luuk de Jong látinú ikọ̀ agbábọ́ọ̀lù PSV Eindhoven, Julian Alvarez látinú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Báyìí ni wọ́n ṣe mú wọn gẹ́gẹ́ bí UEFA Champions League Team of the Week níbi ìdíje UEFA Champions League tó wáyé láìpẹ́ yìí. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn Manchester United. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Ruben Amorim ó mà ti sọ o, ó ní lótìtọ́ àti lódodo, adúpẹ́pà jáwé olúborí lánàá, ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ sí wa o. Ruben Amorim, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, òun ló sọ eléyìí di mímọ̀ wípé ẹ wò ó, a ti pàdánù àwọn agbábọ́ọ̀lù wa méjì o, èyí tí wọ́n ní ìfarapa lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Matthijs de Ligt ó wà lára agbábọ́ọ̀lù, ẹni pé wọ́n rọ́pò rẹ̀ nígbà tí wọ́n yọ, tí wọ́n sì rọ́pò rẹ̀ pẹ̀lú Harry Maguire. Lẹ́ni Yoro, òun náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ni wọ́n tún ṣe pàṣípàrọ̀ rẹ̀ lẹ́yìn tí nǹkan ṣẹlẹ̀ sí òun náà lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni Amorim wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ṣe rí àwọn agbábọ́ọ̀lù méjì tí mo dárúkọ yìí, wọ́n ti ní ìfarapa èyí tó dàbí pé kò ní pọ̀ púpọ̀, ṣùgbọ́n ó máa kọ wá lóminú látàrí bí àṣeyàn wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná, gẹ́gẹ́ bí ó ti ṣe jáde láti ọ̀dọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ má gbàgbé o, ipò ló yọ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lánàá, ọpẹ́lọpẹ́ Bruno Fernandes tó ṣe ìrànlọ́wọ́ góòlù tí wọ́n fi jáwé olúborí ní àná òde yìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi ìdíje Europa League yìí náà ni o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù méje ọ̀tọ̀ọ̀tọ̀ ni a lè sọ wípé wọ́n ti jáwé olúborí lọ sí ìpele tó kàn níbi ìdíje Europa League? Ẹ jẹ́ kí n láǹfààní láti dárúkọ àwọn agbábọ́ọ̀lù yìí fún yín lẹ́yọ kọ̀ọ̀kan tí àkókò bá gbà mí. Ikọ̀ agbábọ́ọ̀lù méje ni wọ́n ti sọ di mímọ̀ o. Àwọn Lazio, àwọn bíi Lazio, Atalanta, Athletic Bilbao, Frankfurt, Galatasaray, Lyon àti Manchester United ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn aráabí yìí, ikọ̀ agbábọ́ọ̀lù yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan ni wọ́n ti jáwé olúborí lọ sí ìpele tó kàn tá bá sọ̀rọ̀ nípa ti ìdíje Europa League gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná òde yìí. Ẹ̀yin ọmọ Chelsea, ẹ wá gbọ́ ìròyìn ayọ̀ èyí tó wọlé tàn yìí wá o. Wọ́n ti sọ di mímọ̀ o wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n mà ti ra agbábọ́ọ̀lù kan látinú ikọ̀ agbábọ́ọ̀lù kan. Ibo ni wọ́n ti rà á? Màá láǹfààní láti sọ di mímọ̀ fún yín. Dastan Satpaev, òun ni orúkọ agbábọ́ọ̀lù yìí tí wọ́n ní yóò máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pẹ̀lú àdéhùn ọlọ́dún 5 látinú ikọ̀ agbábọ́ọ̀lù Kazakhstan ni wọ́n pe ikọ̀ agbábọ́ọ̀lù tó ti wá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí bí ó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe ògbóǹtarìgì ẹni tó mọ̀ nípa káràkátà àwọn agbábọ́ọ̀lù, ìyẹn Fabrizio Romano. Òun ló fi eléyìí léde lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀, níbi tó ti sọ di mímọ̀ wípé gẹ́gẹ́ bí òun ti ṣe gbọ́ o, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti gbà láti ra agbábọ́ọ̀lù yìí, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ agbábọ́ọ̀lù Dastan láti ikọ̀ agbábọ́ọ̀lù Kairat Almaty. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ọmọ ọdún mélòó ni? Ọmọ ọdún 16, 16 years old ni agbábọ́ọ̀lù yìí, tí wọ́n sì sọ di mímọ̀ pé yóò máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lásìkò yìí. Wọ́n ní ṣùgbọ́n gbèdéke tó wà ń bẹ̀ ni pé kò lè láǹfààní láti darapọ̀ mọ́ Chelsea àfi tó bá pé ọmọ ọdún 18, ìyẹn 18 years. Ẹ̀yin ọmọ Chelsea, ìròyìn yìí ó dùn mọ́ yín nínú àbí kò dùn mọ́ yín nínú? Ṣé mo wíre àbí mo wíre? Ó wá kò sọmọ yín báyìí o.
Ẹ wo níbi làwọn máa rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá. Kí n tó máa lọ, ẹ má jẹ́ kí n gbàgbé àwọn èsì àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n wáyé lánàá. Tá bá sọ̀rọ̀ nípa ti ìdíje Europa League, ẹ jẹ́ kí n kà á sí yín létí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Porto wọn náà mọ́lé ni o pẹ̀lú àmì ayò 1-0 ní Olympiacos fi na ikọ̀ agbábọ́ọ̀lù Porto mọ́lé. Fenerbahce àti Lyon 0-0 ni wọ́n jọ gbá. Malmo FF wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Twente pẹ̀lú àmì ayò 3-2. Victoria Pilsen àwọn náà na ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta pẹ̀lú àmì ayò 2-0. Glimt wọ́n na Maccabi Tel Aviv pẹ̀lú àmì ayò 3-1. AZ Alkmaar wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma pẹ̀lú àmì ayò 1-0 ní. Hoffenheim àwọn náà jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham pẹ̀lú àmì ayò 3-2. Guam FC wọ́n na ikọ̀, wọ́n gbélé fọ̀rọ̀ lọ́sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù FCSB pẹ̀lú àmì ayò 3-2 ní àná. Eintracht Frankfurt wọ́n máa na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú pẹ̀lú àmì ayò 2-0. Manchester United wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Rangers pẹ̀lú àmì ayò 2-1. PAOK wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Sparta Prague pẹ̀lú àmì ayò 2-0. Elfsborg wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Nice pẹ̀lú ayò 1-0. Lazio wọ́n jáwé olúborí àti ikọ̀ agbábọ́ọ̀lù Ajax jẹgba lánàá ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Báyìí làwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe wáyé sí lánàá nípa ti ìdíje Europa League. Ìròyìn sì wà nílẹ̀ o, ó ti tán nípa ti ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ibi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìyàwó ọ̀gá ọlọ́pàá tí wọ́n rí gbà padà, báwo ni wọ́n ṣe rí gbà padà? Èèló gan ni wọ́n san fún àwọn ajínigbé yìí láti rí gbà padà? Ṣé wọ́n ṣọṣẹ́ fún àwọn ajínigbé yìí? Ẹ ò láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Òfin ṣàríà táwọn èèyàn kan ti ń gbé kiri pé ó ti bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá o, ìpínlẹ̀ Èkìtì ló sì ti bẹ̀rẹ̀. Kí ni wọ́n sọ lórí eléyìí ní ìpínlẹ̀ Èkìtì? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n ní wọ́n ti lọ́wọ́ lórí wípé a fẹ́ jápa kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò sí àwọn òṣìṣẹ́ onímọ̀ ètò ìlera mọ́ o. 6,000, 6,000 ni wọ́n ti jápa kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwo làkọsílẹ̀ yìí ṣe jáde? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ti gbẹnu Tinubu sọ̀rọ̀ o. Wọ́n ní kì í ṣe wípé ó ń fi ìṣèjọba rẹ̀ ó fi ń ṣe ti ẹgbẹ́ òṣèlú nìkan, ọ̀rọ̀ ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló mú lọ́kùnkúndùn. Ta ni wọ́n fi iṣẹ́ yìí rán? Ta ni ó ń jíṣẹ́? Ta ni wọ́n ń bá wí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Àwọn àgbáríjọ akẹ́kọ̀ọ́ náà nọ́ọ̀sì tí wọ́n fún àjọ NCC ní ìgbédeke 72, kí ló fà á tí wọ́n fi sọ irú eléyìí lórí pé wọ́n fi owó kún owó nǹkan? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè náà, bí n bá dé kí wàá máa fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 7038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí la ó ti máa tẹ̀síwájú láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàbá ń sọ̀rọ̀ nípa ti àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí wọ́n ti bá mi wá sóde gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè àkọ́bù mi òun ni mo fẹ́ jẹ́ kí kò gbọ́dọ̀ ráhùn ọbẹ̀ gẹ́gẹ́ bí Ibi tí ẹni tí í ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ó mà ti fi ọ̀rọ̀ kan léde nípa ti àwọn nǹkan kan tó lè dàbí ohun ìwúrí fún orílẹ̀-èdè Nàìjíríà. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima òun ló ti fi ọ̀rọ̀ kan léde wípé ẹ wò ó, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé a lè ṣe bẹ́ẹ̀, a lè máa léwájú tá a bá sọ̀rọ̀ nípa ti ìdàgbàsókè ní ilẹ̀ adúláwọ̀. Igbákejì ààrẹ òun ló sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn ẹ̀bùn kan tá ò tí ì ṣe àwárí rẹ̀ láàárín àwọn ọ̀dọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, tá a bá lè bu omi rin ètò ẹ̀kọ́ fún wọn, tá a sì mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ọ̀gbìn lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo àwọn nǹkan wọ̀nyí tá a bá fi kún ìṣòro tí ń kojú orílẹ̀‐èdè àgbáláyé àti ìṣòro tí ń kojú wa lábẹ́lẹ̀, ẹ rí wípé àwa gangan lórílẹ̀‐èdè Nàìjíríà la máa ṣe kíni, la máa lé iwájú. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ eléyìí di mímọ̀ lọ́jọ́bọ̀ Thursday àná níbi tí wọ́n ti ṣe ìpàdé kan tó ní ṣe pẹ̀lú ìpàdé ètò ọrọ̀ ajé lágbàlá ayé lórílẹ̀‐èdè Switzerland. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn ọ̀dọ́ ní ilẹ̀ adúláwọ̀, ẹ wò ó, wọ́n ní agbára, wọ́n ní ohun àmúyẹ láti mú àyípadà rere bá gbogbo orílẹ̀‐èdè àgbáláyé. Kashim Shettima òun ló sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ gbójú kúrò nípa ti àwọn ohun tá à ń kojú lásìkò yìí. Àwọn àǹfààní ńláńlá kan wà tó jẹ́ pé tẹ bá bá wa dòwò pọ̀, ẹ rí wípé àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń ṣe bẹ́ẹ̀, wọ́n kó àwọn kájú òṣùwọ̀n láti mú orílẹ̀-èdè àgbáláyé láti mú lọ sí iwájú, pàápàá jùlọ ní ilẹ̀ adúláwọ̀. Eléyìí ló jẹyọ láti inú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ pàtàkì sí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Stanley Nwakocha. Òun ló sọ eléyìí di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti sọ di mímọ̀ wípé nípasẹ̀ ìrónilágbára, bíbu omi rin ètò ẹ̀kọ́ àti kíkọjú àfojúsùn wa sí àwọn nǹkan kan bí ètò ọ̀gbìn àti àwọn nǹkan mìíràn yóò mú kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó máa gbèrú sí i ní ilẹ̀ adúláwọ̀ àti káàkiri orílẹ̀-èdè àgbáláyé. Inú ìwé ìròyìn Nigerian Tribune òun ni mo ti rí kà láàárọ̀ òní. Bẹ́ẹ̀ náà bá fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ẹnìkan gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ nípa ti ipò tí ó dé dúró fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, ló ti gbẹnu ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ wípé ẹ wò ó, ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu kì í ṣe nípa ti ẹgbẹ́ òṣèlú nìkan, bí kò ṣe wípé kí wọ́n mú ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n mú lókùnkúndùn, kí ayé wọn dè lè yí padà sí rere. Nyesom Wike òun ló sọ eléyìí di mímọ̀ níbi tí ó ti lọ ṣe ìfilọ́lẹ̀ àbí ṣe aṣọ lójú eégún àkànṣe iṣẹ́ kan èyí tí ó wà ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti ṣe àlàyé lọ́lọ́kan òjọ̀kan wípé ẹ wò ó, ṣe ní gbogbo àwọn àkànṣe iṣẹ́ èyí tí à ń ṣe aṣọ lójú rẹ̀ lọ́lọ́kan òjọ̀kan lásìkò yìí ní gbogbo àgbègbè olúìlú lẹwa Àbújá. Eléyìí ló wáyé nípa ti ṣíṣe ìlérí kí ènìyàn dẹ̀ mú ìlérí ṣẹ fún àwọn ará ìlú. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ lórúkọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ní ẹ wò ó, késekése lẹ́rí yìí, kàsàkàsà sì ń bọ̀ nípa ti àwọn ìlérí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sì máa múṣẹ fún gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí tá a sì múṣẹ lẹ́nu yìí, ẹ wò ó, ẹ lọ máa mú mi sí torí ìmíì sì ń bọ̀. Ó wá sọ ọ́ di mímọ̀ sí iwájú pé ẹ wò ó, ẹ má rò wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ń fi ìṣèjọba rẹ̀ ṣe ẹgbẹ́ òṣèlú nìkan. Ọ̀rọ̀ ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà, ọ̀rọ̀ yín ni kò jẹ́ kó sùn kó wo tó fẹ́ yí ayé yín padà ní gbogbo nǹkan tó ń ṣe. Ẹ wò ó, Nyesom Wike ó sọ̀rọ̀ o lórúkọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ọ̀rọ̀ yín ló mú lókùnkúndùn, kì í ṣe ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú. Inú ìwé ìròyìn Vanguard òun ni mo ti rí ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ náà bá fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ tètè lọ kà á ní apá abẹ. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀.
Ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí wọ́n sọ ọ́ di mímọ̀ fún àwọn èèyàn kan lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ jẹ́ ká ró lágbára. Kí ni wọ́n ró lágbára? Ọ̀nà àti máa pawó wọlé lábẹ́lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ìgbìmọ̀ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń rí sí ọ̀rọ̀ ohun àlùmọ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mà ti ké sí adarí ẹ̀ka iléeṣẹ́ ohun àlùmọ́nì, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Simi Nkan, wípé wò ó wá, ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀. Orílẹ̀-èdè Nàìjíríà yìí ti gbogbo wa ni, ẹ jẹ́ ká ṣe àwọn nǹkan mìíràn tí yóò máa mú owó wọlé dáadáa fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Nípa ṣíṣe eléyìí, ẹ̀ ń ṣe ìrànlọ́wọ́ fún ìjọba àpapọ̀ láti lè mú àwọn nǹkan kan ṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní eléyìí ni ó wáyé lánàá lọ́jọ́bọ̀ Thursday, níbi tí ọ̀gá àgbà yìí tó ti ń ṣe bẹ́ẹ̀, tó ti ń ṣe ìdáàbòbò fún ètò ìṣúná tirẹ̀ ní iwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti kọ́kọ́ rí oríyìn gbà láti ọ̀dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ yìí wípé ẹ jẹ́ ká kọ́kọ́ gbóríyìn fún arákùnrin yìí wípé ó ń ṣe dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀ látàrí àwọn ọ̀nà tí wọ́n fi ń bomi rin owó tí ń wọlé lábẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti fi ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ààrí òun ṣiṣẹ́ lápá bẹ̀yẹn. Ó wá sọ di mímọ̀ pé má jẹ́ kí oríyìn yìí má jẹ́ kó wù ẹ́ lórí jù o, ṣùgbọ́n o tún gbọ́dọ̀ ṣiṣẹ́ takuntakun sí èyí tó ti ń ṣe bọ̀. Ó rí pé a ti gbóríyìn fún ẹ, ó yá gbìyànjú o tún ṣe jù báyìí lọ. Eléyìí ni wọ́n fi wá sọ di mímọ̀ pé à ń fojú sọ́nà o láti ṣe àwọn àlàkalẹ̀ ọ̀nà mìíràn tí yóò máa pa owó wọlé fún orílẹ̀-èdè Nàìjíríà láti jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó ṣe kéde, kó dúró déédéé. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn wọn ní ṣíṣe eléyìí a máa ṣe ìrànlọ́wọ́ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti máa rí owó pa wọlé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ lákòótán pé orílẹ̀-èdè Nàìjíríà, a kò gbọ́dọ̀ máa gbé ọkàn wa lé ọ̀rọ̀ epo nìkan, a gbọ́dọ̀ ṣe àwọn nǹkan mìíràn nípa ti ètò ọrọ̀ ajé, torí pé àwọn ọ̀nà mìíràn wà tá lè máa fi pọ̀wó rọ̀gbọ̀rọ̀gbọ̀rọ̀gbọ̀rọ̀gbọ̀ wọlé fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, wọ́n rọ ẹ̀ka ohun àlùmọ́nì wípé ẹ máa pa owó wọlé dáadáa o fún orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Punch òun ni mo ti Punch ẹ̀ síta ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí kan àwọn àgbẹ̀ o, ó dẹ̀ kan àwọn èèyàn tí wọ́n ń lọ́wọ́ sí ọ̀rọ̀ èrè oko. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà Tajudeen Abbas, òun ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, bí èrè oko bó ṣe ṣe kíni bó ṣe kéré ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó tún mú kí àwọn àgbẹ̀ kí wọ́n fi oko wọn sílẹ̀ ní nǹkan bí ọdún mélòó sí ìgbà tí a wà yìí, ló yẹ wípé ọ̀rọ̀ ìṣòro ètò ààbò ló jẹ́ kí gbogbo eléyìí wáyé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Tajudeen Abbas, ẹni tí ó tún wá sọ di mímọ̀ pé ṣe rí àwọn àgbẹ̀ wọ̀nyí, wọ́n ti ń fi oko sílẹ̀, wọ́n ti ń wá sí ìgboro. Eléyìí gan ló wá jẹ́ káwa gan máa gbọ́kànlé ọ̀rọ̀ epo rọ̀bì nígbà tí àwọn agbésùmọ̀mí, àwọn Fúlàní ajínigbé àti àwọn èèyàn tí wọ́n ń dúnkokò mọ́ àwọn àgbẹ̀ lóko tí wọ́n fẹ́ yọ ẹ̀mí wọn lẹ́nu. Ó tún wá sọ di mímọ̀ pé eléyìí ó dàbí ọ̀rọ̀ ìdúnkokò sí ètò ààbò oúnjẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá pagi ìkìlọ̀ wípé ẹ wò ó, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ẹ̀ láti rí, àwa náà ti ń gbìyànjú láti ṣe gbogbo ohun tó yẹ ká ṣe nípa ti ààbò oúnjẹ àti fún ẹ̀yin àgbẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní òun ò lè parọ́ o, bí èrè oko ṣe kéré tí ó dàbí wípé oúnjẹ fẹ́ wọ́n gógó lórílẹ̀-èdè Nàìjíríà, kò sí nǹkan méjì tó fà á o, ìṣòro ètò ààbò òun ló fà á fún àwọn àgbẹ̀ wọ̀nyí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo ọ̀nà láti ń ṣe báyìí láti tán ìṣòro yìí. Ó wá pè fún ìgbìyànjú aláfọwọ́sowọ́pọ̀ láti tán ìṣòro yìí.
Ó ní ẹ wò ó, mo gbàgbọ́ wípé ìṣòro yìí àwa nìkan gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ a kò lè tán ìṣòro yìí tán. A nílò ìfọwọ́sowọ́pọ̀ ìyẹn ará ìlú láti jẹ́ kí gbogbo àwọn nǹkan wọ̀nyí kí wọ́n wá sí ìmúṣẹ. Ẹ wò ó, tí a bá lè ṣe eléyìí lápapọ̀, a rí i pé oúnjẹ á ṣe bẹ́ẹ̀ á wà lọ́pọ̀ yanturu lórílẹ̀‐èdè Nàìjíríà. Tajudeen Abbas ó sọ̀rọ̀ o, ó ní a ti mọ̀ ìdí tí èrè oko ṣe kéré tí àwọn àgbẹ̀ fi sá lóko, ìṣòro ètò ààbò ló fà á. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ẹni tí ó tún jẹ́ igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin, bí ẹni ọ̀gá rẹ̀ ṣe sọ̀rọ̀ lòun náà ń sọ eléyìí, kọlọ́run ṣàánú wa ní. Benjamin Kalu òun ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ọ̀rọ̀ àtúnṣe àbádòfin lórílẹ̀‐èdè Nàìjíríà tó ti ń mú ariwo dání kó tó di wípé wọ́n gba itọ́ ara wọn dámì ni yóò ṣe ìrànlọ́wọ́ fún pípa owó wọlé lábẹ́lẹ̀ ti orílẹ̀‐èdè Nàìjíríà, àtúmú kí àwọn alábàádòwòpọ̀ láti ilẹ̀ òkèrè máa wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Benjamin Kalu òun ló sọ eléyìí di mímọ̀ lásìkò ìpàdé kan èyí tó so orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè United Kingdom tó so wọ́n papọ̀, èyí tí ó wáyé ní àárín ọ̀sẹ̀ yìí ní ìlú London. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, èyí tá à ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà tá a máa sọ̀rọ̀ nípa ti òfin àtúnṣe owó orí, ó ti ọjọ́ ti lọ lórí rẹ̀, ó ti wà outdated, a sì gbọ́dọ̀ ṣe àgbéyẹ̀wò rẹ̀. Eléyìí ló fa ohun tí à ń jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí wípé àbádòfin àtúnṣe owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé òun kò fẹ́ yànnàná àwọn nǹkan kan nípa ti àtúnṣe àbádòfin owó orí tí àwọn èèyàn ń pariwo rẹ̀ yìí, wípé ohun tí àwọn èèyàn kò mọ̀ ní wípé àbádòfin àtúnṣe owó orí yìí yóò mú àwọn nǹkan kan ní ìtumọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà sí abomirin ọ̀nà tí owó yóò fi máa wọlé lábẹ́lẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀nà lóríṣiríṣi ni àwọn nǹkan yìí yóò fi ṣe àǹfààní fún orílẹ̀-èdè Nàìjíríà. Benjamin Kalu ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní kódà àwọn nǹkan bíi ètò ààbò, òfin, ìdàgbàsókè, ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan lóríṣiríṣi, àwọn nǹkan wọ̀nyí la ṣe fẹ́ gbéṣe lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n èyí tó jẹ́ pàtàkì lásìkò yìí òun ni àtúnṣe owó orí àbádòfin rẹ̀ tó fi ń pariwo lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ó máa bomirin pípa owó wọlé lábẹ́lẹ̀ fórílẹ̀-èdè Nàìjíríà, á sì fojú àwọn alábàádòwòpọ̀, á sì fojú wọn mọ́ra. Benjamin Kalu, igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin, òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ wò ó, wọ́n ti jápa o, wọ́n ti jápa kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn tó kù lórílẹ̀-èdè Nàìjíríà wọn kò tó nǹkan mọ́ o, 6,000 ni wọ́n kù lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn wo ni wọ́n kù 6,000 lórílẹ̀-èdè Nàìjíríà? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àgbáríjọ àwọn òṣìṣẹ́ ètò ìlera àti àwọn èèyàn kan tó mọ̀ nípa ti ọ̀rọ̀ eyín, the Medical and Dental Consultant Association of Nigeria, ẹni wọ́n mà ti fi ọ̀rọ̀ kan léde wípé ẹ wò ó, kò sí òṣìṣẹ́ mọ́ o. Àwọn òṣìṣẹ́ tó kù 6,000, 6,000 péré ni wọ́n kù lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ni ẹni tí ń ṣe ààrẹ wọn, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ ọ̀jọ̀gbọ́n Muhammed Muhammed, sọ di mímọ̀ lọ́jọ́bọ̀ Thursday lásìkò tó ń ṣe ìpàdé ìgbìmọ̀ kan ní ìlú Ìlọrin. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ibi tá a bára wa rèé o lórílẹ̀‐èdè Nàìjíríà, ń pé láti ọdún tó kọjá nínú oṣù kejì tí àwọn èèyàn ti ń kọminú wípé à wọ́n mà ti ń lọ, wọ́n mà ti ń lọ, tí àwọn èèyàn kò tẹ̀rí tí wọ́n rò, ló wá di wípé àwa tá a kù báyìí la ríra wa o. Àwọn tó ti jápa á wọn kì í ṣe kèrémí lórílẹ̀‐èdè Nàìjíríà o. Tàbá sọ̀rọ̀ nípa ti àwọn òṣìṣẹ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, eléyìí kò ní dá ọwọ́ dúró, kò sì ní Dúró ní ọdún 50 sígbà tá a wà yìí tí àwọn kan tó yẹ ká ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà tí a kò bá ṣe, gẹ́gẹ́ bí ààrẹ fún ẹgbẹ́ àwọn onímọ̀ ètò ìlera yìí ṣe ti sọ di mímọ̀. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn nǹkan kan wà lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ pé ó nílò àmójútó, tó yẹ kí wọ́n bá wa tán ìṣòro rẹ̀, gẹ́gẹ́ bí ìjọba ṣe ní ní ìkáwọ́ láti bá wa fi ojútùú sí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ẹgbẹ́ náà ni wọ́n sì ní ìrètí wípé ẹ wò ó, àwọn èèyàn tó kù yìí káwọn náà má jápa o láti ṣe ìrànlọ́wọ́ fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé ẹ jọ̀ọ́, àṣàkọ́ o, ẹ̀bẹ̀ lábẹ́ ẹ̀yin ìjọba ní gbogbo ọ̀nà, ní gbogbo ìpele, ẹ dákun, ẹ wá fún ìrànlọ́wọ́ wa, ẹ wá bá wa ṣe àwọn nǹkan kan nípa ti ọ̀rọ̀ ètò ìlera lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí àwọn aráabí kí wọ́n dúró, kí wọ́n mọ iyì iṣẹ́ tí wọ́n ṣe lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn nínú ìwé ìròyìn Vanguard. Àwa mélòó la kù? Àwa 6,000, 6,000 la kù ó lórílẹ̀-èdè Nàìjíríà nípa ti ètò ìlera, lórí wípé wọ́n jápa, wọn kò jápa. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan tí mo mú jáde fún yín láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Vanguard. Òfin Ṣàríà tí wọ́n sọ pé ó ti bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì nílẹ̀ Yorùbá, báwo lọ̀rọ̀ ṣe jẹ́ o? Ìjọba ìpínlẹ̀ Èkìtì wọ́n ti sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, bí n bá dé kí wá ṣe bẹ́ẹ̀ kí n máa yànnàná ìròyìn yẹn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí la ó ti máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ tá a bá sọ̀rọ̀ nípa ti àwọn ìròyìn lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ̀yin tẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ mi lójú ìkànnì yìí, ẹ ṣe àdúpẹ́. Tá a bá parí ètò, á láǹfààní láti gbóhùn ara wa, á láǹfààní láti mọ bó ṣe lọ, báwo lè ṣe fẹ́ dá sí àwọn ìròyìn yìí lọ́lọ́kan-ò-jọ̀kan sí. Ẹ jẹ́ ká parí ètò, ẹ fi èròǹgbà yín hàn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Ẹ dẹ̀ má gbàgbé pé ìpolówó ọjà làgùnmọ̀wò, èyí tẹ̀yin náà bá fẹ́ fi bá wa dá sí ní ti ìpolówó ọjà níkànnì tí a wà yìí, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì tí a wà yìí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú àmóhùnmáwòrán yín, òun ní kẹ́yìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀. Ó yá, ẹ jẹ́ kí n má bọ́ òkú lọ lé olóró, ẹ jẹ́ kí n tẹ̀síwájú níbi tí Yorùbá sọ wípé ibi tá a bá roko tì sí, ibẹ̀ la ti ń tẹ̀síwájú. Ẹ wá gbọ́ eléyìí, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ọ̀rọ̀ kan ló ti ń ṣe bẹ́ẹ̀ ló ti ń jà rìnrìn ní ilẹ̀ Yorùbá, níbi tí àwọn èèyàn kan ti ń gbé káàkiri wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé òfin Ṣàríà ó ti ṣe bẹ́ẹ̀, ó ti wá sí ilẹ̀ Yorùbá o, kódà ìpínlẹ̀ Èkìtì ni ó ti bẹ̀rẹ̀. Ẹ wá gbọ́ ibi tọ́rọ̀ dé dúró lásìkò yìí. Ìjọba ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo àwọn tí wọ́n ń gbèrò yẹn lẹ́jẹ̀ yìí káàkiri wípé ilé ẹjọ́ òfin Ṣàríà ó ti wà ní ilẹ̀ Yorùbá, ẹ má dá wọn lóhùn o, irọ́ tó jìnnà sí òtítọ́ òun ni wọ́n pa fún yín, eléyìí kò sì lè ṣe ìrànlọ́wọ́ fún yín. Eléyìí ló jẹyọ nínú ìwé ìròyìn Nigerian Tribune ní àárọ̀ òní, níbi tí wọ́n ti kọ́kọ́ sọ di mọ̀ pé àwọn ìgbìmọ̀ òfin Ṣàríà kan ni wọ́n fìdí kalẹ̀ sí ìlú Adó Èkìtì, níbi tí wọ́n ti ń dájọ́ ìgbéyàwó kan. Eléyìí ni àwọn èèyàn kan rí tí wọ́n fi sọ di mímọ̀ wípé àfìgbà tó dépò sí ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi tí wọ́n ti ń gbé.
Àwọn ìròyìn yìí káàkiri lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ wá gbọ́ o, gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń ṣe ẹni tó jẹ́ adájọ́ àgbà tó tún jẹ́ alábòójútó fún ọ̀rọ̀ ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Èkìtì, Dayọ̀ Àpáta, ṣe ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn ìgbìmọ̀ òfin ṣàríà yìí tí àwọn èèyàn rí tí wọ́n sọ wípé òfin ṣàríà ti wá sí ilẹ̀ Yorùbá, ẹ má dá wọn lóhùn, wọn kò sí ní ìlànà ètò òfin ti ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, Àpáta wa sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ní ìpínlẹ̀ Èkìtì a ní bá ṣe ń ṣe àwọn nǹkan wa tí ó sì jẹ́ wípé ó ń lọ ní ìrọwọ́rọsẹ̀. A ní ilé ẹjọ́ customary court, a ní appeal court, a ní high court. Èwo wá ní ti ilé ẹjọ́ ṣàríà? Àwọn ọmọ kan tó jẹ́ bẹ́ẹ̀ o. Gbogbo ohun tí wọ́n rí káàkiri yìí, àpò ara wọn ni wọ́n ń rí sí o. Gẹ́gẹ́ bí arákùnrin yìí ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wò ó, òfin ṣàríà, ilé ẹjọ́ ṣàríà àwọn apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ni ó lè ti máa rí ẹsẹ̀ múlẹ̀. Ṣe rí lọ́dọ̀ wa ní ilẹ̀ Yorùbá yìí, àwa ò ní nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Eléyìí ni wọ́n fi tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ lásìkò yìí wípé òfin ṣàríà táwọn èèyàn kan ń pariwo wípé ó ti wá sí ilẹ̀ Yorùbá, ó ti wá sí ìpínlẹ̀ Èkìtì, ẹ má dá wọn lóhùn o, kò sóhun tó jọ o. Wọ́n wá pagi ìkìlọ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń gbérù ìròyìn yìí káàkiri wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìpalára ńlá nírúfẹ́ ìròyìn eléyìí lè mú wá fún wa ní ilẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ òfin ṣàríà yìí. Wọn kò sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ bẹ́ẹ̀ kà á délẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune ní àárọ̀ òní kẹ́ lọ kà á délẹ̀ dáadáa níbẹ̀. Ẹ jẹ́ kí n lọ sínú ìwé ìròyìn Vanguard. Ẹ wá gbọ́ eléyìí o, eléyìí ṣe bẹ́ẹ̀ ó lágbára púpọ̀ o, ó lékenkà. Ìrànlọ́wọ́ ńlá dé, ìròyìn ayọ̀ dé o nípa ti ìyàwó ọ̀gá ọlọ́pàá tẹ́lẹ̀ tí wọ́n jí gbé ní ọjọ́ mélòó kan sẹ́yìn. Wọ́n ti sọ di mímọ̀ báyìí o wípé ó ti gba òmìnira gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Iléeṣẹ́ ọlọ́pàá tó jẹ́ ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n mà ti sọ di mímọ̀ wípé ṣe rí àwọn ajínigbé yẹn lákòókò àti kọ́kọ́ finá mọ́ wọn àti mú wọn balẹ̀. Àwọn ajínigbé tí wọ́n jí ìyá ààfin Òdùmọ̀ṣù, ẹni tí ń ṣe ìyàwó igbákejì ọ̀gá ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà Hakeem Òdùmọ̀ṣù, wọ́n ní àwọn ti ṣe ìràpadà ìyá yìí o, àwọn ti dóòlà ẹ̀mí wọn láì farapa lọ́wọ́ àwọn ajínigbé yìí. Bí ẹ kò bá gbàgbé, ní ọjọ́ 16 oṣù kínní ọdún 2025 tá a wà yìí, ní nǹkan bíi aago 10 fẹ́ kù ìṣẹ́jú 15 kó lọ lù ní àwọn ajínigbé mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ yìí tí wọ́n da nǹkan bojú ni wọ́n ki ìyá yìí mọ́lẹ̀ tí wọ́n sì jí wọn gbé lọ nínú ọkọ̀ ìlọrẹ̀ Lexus Jeep rẹ̀ ní iwájú ilé rẹ̀ ní ìlú Arípo ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní wọ́n jí wọn gbé o. Àti ìgbà náà ní iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí tí wọ́n sì fẹ́ mọ ibi tí wọ́n jí ìyá yìí lọ. Wọ́n ní iṣẹ́ ìwádìí yìí àti ìgbìyànjú iléeṣẹ́ ọlọ́pàá ó ti wá di ohun tí ó so èso rere, ó ti so èso rere lásìkò yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé ẹ wò ó, wọ́n ṣe ìwọ́de ìkọlù sí àwọn aráabíyó ní ọjọ́ 23 oṣù kínní ọdún 2025 nìkan bí aago 7 fẹ́ lọ kù ìṣẹ́jú 15 kó lù ní àárọ̀ ni wọ́n ṣe ìkọlù sí àwọn aráabí yìí ní agbègbè Ìkòròdú, níbi tí wọ́n sọ wípé àwọn ajínigbé yìí tí wọ́n fi orí pamọ́ sí láti ṣiṣẹ́ láabi mìíràn. Wọ́n ní ìgbà táwọn débẹ̀ báyìí, àwọn wọ̀yá àjà pẹ̀lú àwọn ajínigbé yìí o, àwọn sì ṣíná bolẹ̀ pẹ̀lú wọn. Wọ́n ní lára àwọn aráabí yìí méjì ni wọ́n mú balẹ̀ nígbà tí àwọn mẹ́rin tó kù yìí wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n sá lọ nígbà tí wọ́n jọ̀wọ́ gbogbo èròǹgbà wọn, ìyẹn èròjà ogun wọn, wọn kò sílẹ̀. Wọ́n ní níbẹ̀ ni wọ́n ti wá ṣe ìràpadà ìyáàfin Òdùmọ̀ṣù nígbà tí wọ́n gbà á padà lọ́wọ́ àwọn aráabí yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, wọ́n ní lásìkò yìí wọ́n wà ní abẹ́ ètò ìlera, àyẹ̀wò ètò ìlera láti mọ̀ kúlẹ̀kúlẹ̀ ṣé wọ́n ṣe wọ́n ní ìpalára, ṣé wọ́n ṣe ìjàmbá fún wọn.
Gbogbo ẹ̀ pátápátá ni wọ́n sọ di mímọ̀ fún wa kí wọ́n tó lọ darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí wọn. Wọ́n kọ́ o, wọ́n ní oríṣiríṣi àwọn èròjà ogun bíi AK-47, àwọn ìbọn ìbílẹ̀ àti ọta ìbọn, owó ₦10 million ni wọ́n rí gbà padà lọ́wọ́ àwọn ajínigbé wọ̀nyí. Ẹni tí wọ́n ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tógun, ó mà ṣe bẹ́ẹ̀, ó gbóríyìn fún alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, CP Lánrè Ògúnlọ́wọ̀, ní pé a ó káre, ó ṣe eléyìí, àgbé oríyìn fún àṣeyọrí èyí tí ó ṣe yìí. Wọ́n ní eléyìí ó jẹ́ ohun tí ó ti fi hàn dáadáa wípé àwọn ọlọ́pàá, àwa iléeṣẹ́ ọlọ́pàá, àfi ara jì fún ètò ààbò dúkìá ẹ̀tì àti ẹ̀mí àwọn ará ìlú. Ẹ wò, adúpẹ́ o, adúpẹ́ pé òkun wọ́n ti rí ìyàwó igbákejì ọ̀gá ọlọ́pàá tí wọ́n jí gbé tẹ́lẹ̀, wọ́n ti rí wọn gbà padà o, láì farapa, láì sanwó ìtanràn kankan. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹyọ nínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ o, ẹ wá gbọ́ eléyìí. Àwọn wo ló ń sọ̀rọ̀ lásìkò yìí? Àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti bínú tán o. Wọ́n ní ẹ wò ó, àjọ NCC, èyí tẹ̀ ń fà lẹ́sẹ̀ yìí ó máa lẹ́yìn o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NANS ni wọ́n ti tako àfikún owó tó wá láti ọ̀dọ̀ àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tí àjọ ìkànsí ara ẹni ìyẹn NCC wá kéde rẹ̀. Wọ́n ní ẹ wò ó, nínú àtẹ̀jáde tí àwọn NANS tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe Ọládìméjì Usman, ní pé a kìlọ̀ fún yín tó, irúfẹ́ ìgbésẹ̀ yìí kò tẹ́ wa lọ́rùn o lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fẹ́ da nǹkan kún nǹkan tó wà nílẹ̀ ní nípa ti bí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà ṣe rí lásìkò yìí. Ẹ sì mọ ohun táwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n kojú, pàápàá jùlọ àwa tí a jẹ́ akẹ́kọ̀ọ́. Ẹ tí wàá lọ fi òǹtẹ̀ lu àfikún owó tí àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni tí wọ́n gbé wá sí iwájú yín. Ta ló yẹ kó gba ìtọ́ wa dámì? Ta ló yẹ kó ṣe ààbò fún wa? Ṣèbẹ́yìn ni ẹni agbójú òkun lè kò jẹ́ ní agba ló wá di wípé ẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ẹ̀ ń fi ọ̀rọ̀ ẹ̀yìn ọ̀bẹ ẹ̀yìn ẹ̀ fi ń jẹ wá níṣu. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n wá fún àjọ NCC àti ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ìkànsí ara ẹni ní ìgbédeke wákàtí 72, ìyẹn 72 hours, láti yí ìpinnu yẹn padà. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn yóò gùn lé ìwọ́de alágbára o ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ẹ wò ó, irú ìpinnu báyìí àwa akẹ́kọ̀ọ́ a kò ní ìfẹ́ sí i. Ẹ fẹ́ pa àwọn òbí wa ní àwa gan tá à ń fi gbogbo ẹ̀ tá a fi ń rọ́gẹ̀dẹ̀ láti ṣe àṣeyọrí nípa ti ètò ẹ̀kọ́ wa. Ẹ tún wá lọ gbé nǹkan míì wá fún wa lásìkò yìí. Ẹ tètè mọ ohun tí ẹ̀ ń ṣe o. Wọ́n rọ àjọ NCC ní pé ẹ lè wá ọ̀nà mìíràn láti ṣe àǹfààní fún àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni yìí, kì í ṣe wípé kẹ́ ẹ máa fi yà jẹ wá ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n bínú tán o. Wọ́n ti fún àjọ NCC, wọ́n ti fún wọn ní ìgbédeke wákàtí 74 wípé ẹ yí èròǹgbà yín padà o nípa ti àfikún owó tí iléeṣẹ́ ìkànsí ara ẹni tí wọ́n gbé dé ní orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Punch ni wọ́n ti Punch síta, tèmi náà sì Punch ẹ̀ fún yín ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ bá fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ ẹlẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ o. Ṣe rántí ìṣẹ̀lẹ̀ kan èyí tí ó wáyé níbi tí arákùnrin kan ti ṣe bẹ́ẹ̀ tó ti dáná sun ìyàwó rẹ̀, èyí tó yọrí sí ikú fún arábìnrin yìí? Ọ̀rọ̀ ti jáde o lórí nǹkan yìí. Ẹ wá gbọ́ o lẹ́kùnrẹ́rẹ́. Àgbáríjọ àwọn obìnrin tí wọ́n wà ní ìjọba ìbílẹ̀ Ekwusigo ní ìpínlẹ̀ Anambra ni wọ́n ti sọ di mímọ̀ wípé lákọ̀ọ́kọ́ àkọ́kọ́ bu ẹnu àtẹ́ lúrúfẹ́ nǹkan báyìí èyí tí ó mú kí ọkọ ìyàwó dáná sun ìyàwó rẹ̀, arábìnrin Blessing Owana. Ẹ wò ó, gẹ́gẹ́ bí agbẹnusọ fún ẹgbẹ́ àwọn obìnrin yìí, Orafeti Women Based in Anambra, arábìnrin tó ń ṣe agbẹnusọ wọn, ìyẹn Helen Obi, òun ló sọ di mímọ̀ wípé ẹ wò ó, irúfẹ́ nǹkan wọ̀nyí kò yẹ kó máa wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Báwo ni arábìnrin kan ṣe máa pàdé ikú lọ́wọ́ wípé Dáná sun láti ọ̀dọ̀ ọkọ rẹ̀. Gẹ́gẹ́ bí arákùnrin náà ti ṣe wá sọ dímọ̀ pé ẹ wò ó, ìdájọ́ òdodo la fẹ́ o, a fẹ́ kí òpin kó dé bá gbogbo àwọn nǹkan wọ̀nyí láti máa ṣe àwọn obìnrin ní ìṣekúṣe. Wọ́n tún fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn wọ́n fi ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí, nígbà tí wọ́n tún rán ọ̀rọ̀ kan sí ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ àwọn obìnrin ní ìpínlẹ̀ náà wípé ẹ wò ó, inú wo dùn sí gbogbo ìròyìn yìí o, gbogbo ìṣẹ̀lẹ̀ yìí wípé ọkọ ń pa ìyàwó, nǹkan ń ṣẹlẹ̀ sí àwọn obìnrin lọ́mọdé lágbà eléyìí, ẹ jọ̀ọ́ ẹ bá wa wá ojútùú sí i. Ọwọ́ sọ dímọ̀ pé lótìtọ́ àti lódodo àwọn ní ìgbàgbọ́ nínú ìṣèjọba òde òní wípé wọ́n máa ṣe kí ni, wọ́n á gbìyànjú láti bá wa ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ yìí. Ẹ wò ó, àwọn ará bí yìí, àwọn obìnrin wọ́n ti yarí o. Ta ló sọ pé tóbìnrin báwo? Wọ́n ti yarí o wípé sẹ́ ìdájọ́ òdodo la fẹ́ o lórí obìnrin tí ọkọ rẹ̀ tó dáná sun dé ojú ikú ní ìpínlẹ̀ Anambra. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, kódà ìwé ìròyìn The Nation wọ́n gbé gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín nígbà tí màá máa fi eléyìí ṣe ìlọ fún àárọ̀ òní. Ẹ wò ó, ọwọ́ ti ba arábìnrin kan tó jẹ́ gbajúgbajà oníṣòwò obìnrin. Níbo ni ọwọ́ ti bà á? Ní ìpínlẹ̀ Imo náà ni o. Mò ń bọ̀ lọ́dọ̀ ẹ̀yin aráalé láìpẹ́ láì jìnnà láti bá wa dá sí àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti rí ọwọ́ tó arábìnrin kan ẹni ọdún 35, 35 years old, Edet Nwachukwu, látàrí bó ṣe na ọmọdébìnrin kan ẹni ọdún 13 tí ó dàbí olùrànlọ́wọ́ rẹ̀, Kelechi Ejike. Ó nà án débi wípé ó dá àpá ó dá sí ara arábìnrin yìí. Ní ìṣẹ̀lẹ̀ yìí ni ó wáyé tí wọ́n fi lọ fi ọwọ́ òfin gbé afurasí náà lọ́jọ́ ìṣẹ́gun àárín ọ̀sẹ̀ tí a wà yìí. Wọ́n ní lọ́pẹ́lọpẹ́ àwọn èèyàn tí wọ́n gba ọmọdébìnrin yìí ní ọwọ́ rẹ̀ nínú ọjà ló ti nà ó, nínú ọjà Òwèrè tí ń ṣe olúùlú ìpínlẹ̀ náà. Wọ́n ní arábìnrin yìí òun ni àwọn ará ọjà rí tó na ọmọdébìnrin yìí. Wọ́n ní ó ti kọ́kọ́ nà tó ti dá àpá sí lára. Nígbà tó tún fẹ́ wá ṣe advancement tó fẹ́ tẹ̀síwájú, ó tún bá ní kí wọ́n lọ bá òun kó pankẹ́rẹ́ 10 wá tó fẹ́ tún fi bẹ̀rẹ̀ ìyà fún ọmọdébìnrin yìí. Eléyìí ni àwọn èèyàn rí pé áá, kí ló dé, ṣó fẹ́ pa á ni, ṣó fẹ́ pa ọmọdébìnrin yìí ni? Ni wọ́n fi bínú tán o, ni wọ́n fi sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, ohun tó ń ṣẹlẹ̀ yìí kì í ṣe ojú lásán o, ẹ jẹ́ ká tètè kàn sí iléeṣẹ́ ọlọ́pàá. Eléyìí ni wọ́n fi fi ọwọ́ òfin gbé arábìnrin yìí tó wá wò pàkó báyìí ní ilé ní àgọ́ ọlọ́pàá. Ẹ wò gbogbo ẹ̀ báyìí ló ṣe lọ sí ọwọ́ bá o. Arábìnrin tí ó na ọmọ tí ń bá ṣiṣẹ́, ó nà nínàkúnà, ó ti wà ní àgọ́ ọlọ́pàá báyìí. Àwọn ìròyìn yìí láti láǹfààní láti mú wá fún yín ní àárọ̀ òní gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Ó dá ọ̀dọ̀ ẹ̀yin ará lé là ń bọ̀ o. Lára àwọn ìròyìn tá a ti pẹ̀kẹ́lù ní àárọ̀ òní, èwo lẹ fẹ́ bá wa dá sí o? Ẹ jẹ́ ká ti bí ẹ̀yìn mú ìròyìn ayọ̀ tó dé sí wa nílẹ̀ Yorùbá lórí ìyàwó igbákejì ọ̀gá ọlọ́pàá tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n rí gbà padà. Kílẹ̀ rí sí ọ̀rọ̀ yìí? Òfin ṣàríyà tí àwọn èèyàn sọ wípé ó ti wà ní ilẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Èkìtì. Ẹ ti gbọ́ pé ìjọba ìpínlẹ̀ Èkìtì wọ́n ti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà. Kílẹ̀ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ̀yà ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àwọn àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́, ìyẹn akẹ́kọ̀ọ́ tí wọ́n bínú tán wípé sẹ́ẹ̀ àwọn ò ní gba ìgbésẹ̀ àfikún owó èyí tí iléeṣẹ́ ìkànsí ara ẹni tí wọ́n ń gbé wá sí orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tí nǹkan wọ́n gógó yìí. Kílẹ̀ rí sí ọ̀rọ̀ yìí? Gbogbo ìròyìn yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan ní ayẹlẹ̀ láǹfààní láti bá wa dá sí. Arábìnrin tí wọ́n dáná sun láti ọwọ́ ọkọ rẹ̀, kílẹ̀ rí sí ìròyìn yìí? Ṣé ó kọ sísọ àbí ó gbẹnu tán? Ẹni tí wọ́n tó fi ọwọ́ òfin gbé látàrí bó ṣe na ọmọ ọ̀dọ̀ rẹ̀ ní ìnákúnà. Ẹ wò ó, báwo lè ṣe rí ọ̀rọ̀ yìí sí? Gbogbo ẹ̀ lè láǹfààní láti dá sí ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní. A dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wo ò ní bàjẹ́. Ojú ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí.
Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.